Gbọ́ nǹkan tí mo wí. Kí ni mo wí? Kì í ṣe ẹ̀rí tó bá Ọlọ́run. Jésù Olúwa sọ pé àwọn kèfèrí wọ́n wá sọ, wọ́n wọ́wọ́, wọ́n wálé. Jésù Olúwa sọ pé ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́, tẹ́ ẹ gbà Ọlọ́run gbọ́, gbogbo nǹkan wọ̀nyí làwọn kèfèrí wá káàkiri. Ṣùgbọ́n ẹ tètè tọ́lé pọ̀ ìjọba Ọlọ́run, ó ní gbogbo tó kù wá ṣe kí ni? Á fi gbogbo yín. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ohun tó kù tó láti fún àlàwà náà lé káàkiri táwa sùn ẹ̀rí ẹ̀ lónìí kò wá sí ẹ̀rí ìgbàlá ọkàn. Hallelujah. Kò sí ẹ̀rí ìgbàlá ọkàn. Praise the Lord. Èèyàn sì lẹ́mìí àjẹ́, ó sì pẹ̀lú ṣọ́ọ̀ṣì náà. Olóòpọ̀ kọjá kò ní ìrònúpìwàdà ọkàn. Emèrè kò ní ìrònúpìwàdà ọkàn. Oṣó kò ní ìrònúpìwàdà ọkàn. Hallelujah. Èèmọ̀ ìyípadà ọkàn, ìṣe ìgbàlá ọkàn. Ó gẹ́gẹ́ ní ẹ̀rí. Bíbélì yìí pé ó ní ayọ̀ púpọ̀ Ọlọ́run lórí ẹlẹ́ṣẹ̀ tó ṣe kí ni? Àwọn áńgẹ́lì náà lọ́run ọwọ́ ni wọ́n kóra jọpọ̀, wọ́n yin Ọlọ́run